Orúkọ tèmi ni Ìyáàfin Zainab Ajíṣafẹ́.
Ìwọ wùwà ìkìlọ̀ fẹ́ ná. Kí ló tó ń bọ ọkọ mi jẹ́ lórí live program?
Ṣòro ọmọ ilẹ̀ tó wà lórí ibẹ̀ tó ń yí roborobo ń bẹ̀, ẹran tí mo ṣe rà fún ẹnìyẹn láti jẹ.
I think I'm in love with you.
Tí o bá ti fẹ́ kúkú gbóná, egbò ilé egun ló gbé o. Tí wọ́n fi lè háyàn lọ́rùn báyìí, ikú ni o.
Ẹ jọ ẹgbẹ́ gbogbo ẹnu yín sọ̀hún. Kí lẹ̀ ń sọ tí ó dùn mí?
Mo mọ̀ pé mi lè jèrè ẹ, bọ́ jẹ́ kí n jèrè ọmọ. Àbó ò fẹ́ jèrè mi.
Ìwọ náà ò ní jèrè láyé àbọ̀ lórí burúkú yẹn. Gbọ́ sórí àwọn ọmọ yẹn, ó ò lè fojú rí wọn mọ́ láyé láyé. Mo ti kó àwọn ọmọ mi kúrò ní Nàìjà.
Tọkọ bá ti jókòó sí kan tó sì rò pé ìyàwó òun ṣe ṣìnà, kó dáa, ó máa affect marriage a lot.
Ẹ wò mí tẹ̀ ń wò yìí, married man ni mò ń tẹ̀lé. Mo pleased pẹ̀lú ẹ̀, like I am pleased with it.
Èyí wù mí, èyí ò wọ̀ ló jẹ́ kọ́mọ ìyá méjì jẹun nínú abọ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
O ò lè fẹ́ ọmọ yẹn. Tó bá rí ọmọ yẹn fẹ́, máa fún ẹ ní 10 million naira.
Kò jẹ́ dandan pé kémi àti ẹ̀ fẹ́ra wa náà, we can be friends. Ọ̀tọ̀ nìkan tí mo fẹ́, ọ̀tọ̀ nìkan tó wù mí.
Bọ́kùnrin ni o, that as a man you have to be very strong.
Mo strong.
Ẹ o wọ́n ké now, why are you crying?
Mi ké, mo ń sweat ni.
I'm looking for my friend.
Your friend?
Yes, my friend, Mayokun.
Mayokun, I dey for 30 VG.
Bóyá kò ṣí fìlà orí ẹ kò lè lálàáfíà.